Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa nílé lóko lọ́nà lẹ́yìn òde. Mo kí yín pé ẹ káàárọ̀, ẹ káàsán, ọ̀dẹ̀ òdùn bí etí tẹ̀ fi ń gbọ́ ọ̀ ní dí o, àjíǹde ara yóò máa jẹ́ fún yín o. Ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ ti gbọ́ wípé àwọn Fúlàní tún ti lànà mìíràn o? Àwọn Fúlàní tún ti gbọ́n, wọ́n tún ti la ọ̀nà mìíràn. Ṣe bí pípa àwọn èèyàn lásán la mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n sì wọ́n ti upgrade. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú. Wọ́n ti upgrade, wọ́n ti upgrade. Kódà ibi tó bá họ́ sí, àfi k'Ọlọ́run ọba kó ṣàánú wa ni o. Ibi tó bá họ́ sí. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni pé àwọn Fúlàní ti bínú tán o. Pàápàá jùlọ àwa ọmọ Yorùbá, wọ́n ti bínú lé wa lórí tán. Nígbà táwọn agbésùn àwọn Fúlàní wọ́n jáde, wọ́n sọ̀rọ̀. Mo sọ pé n tó sọ yìí, ó jẹ́ kí gómìnà Ogun State, ó jẹ́ kó bù wọ́n sọ ni. Ká má sọ gómìnà Lagos State. Àwọn northerners jáde, wọ́n sọ̀rọ̀. Níṣẹ́ lọ ní all over, overall, wọ́n ní ní gbogbo orílẹ̀-èdè South West, pàápàá jùlọ àwa Yorùbá, wọ́n ní òun lọ̀rọ̀ yìí bá wí pé ṣé ẹ rí ní South West lásán àti Lagos o àtògùn, tó bá ṣáà ti jẹ́ ọmọ Yorùbá, wọ́n ní nínú ká jẹran, ọ̀gá ní àbùké, tó túmọ̀ sí pé wọ́n ní nínú àwọn ẹ̀yà mẹ́rin àbí mẹ́ta yìí, wọ́n ní nínú ká jẹran, ká jẹ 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 jẹ, wọ́n ní ká yọ tìwé kúrò náà pé Yorùbá jẹran. Bàtà ti mọ̀ pé tí fún lọ́nà ní ẹ fẹ́ ṣe party, wọ́n ní Yorùbá ni o. Wọ́n máa ní fún ìdí èyí, wọ́n máa ní fún ìdí èyí, àwọn ò ní máa gbé màálù ààyè wá mọ́. Ẹ jọ, ṣé gbogbo màálù ti kú tán ni? Wọ́n ní àwọn ò ní máa gbé màálù alààyè wá mọ́ lódidi, tó túmọ̀ sí pé màálù tó ti kú làwọn máa gbé wá. Àfi k'Ọlọ́run bá ṣàánú wa ni o. Àbẹ́ àrí, ṣé ẹ̀ṣẹ̀ wa ni pé kí ẹ tó ra nǹkan jẹ? Ó ti wá sọ di ìwọ òní èyí tá a fi máa jẹ, ká kú fi jẹ màá, ká fi tá a máa jẹ màálù ní òkú, ká mọ̀ pé ká fún wọn lẹ́ran wọn jíjẹ. Ẹ gbọ́, wọ́n ní màálù wípé àwa Yorùbá là jẹ màálù jù. Fún ìdí èyí, àwọn ò ní máa supply màálù alààyè mọ́ fúnlẹ̀ wa, wípé màálù òkú lẹ́ẹ̀mọ́ ránṣọ mọ́ o. Màálù òkú, Ọlọ́run á mú ẹ. Àbí ṣé kò ṣe màálù òkú ni? Ìgbà tó sọ pé àwọn máa ti pa lọ́hùn lẹ́yìn kan wá gbé ẹran wá bíbà, ṣé ẹ ti mọ̀ wípé màálù òkú ni? Lójú mi màálù òkú ni. Bó tilẹ̀ jẹ́ wípé màálù tó fẹ́ gbé wá kò ṣàlàyé mọ́. So òkú náà ló fẹ́ gbé wá. Gbogbo wa dẹ̀ la mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ṣé màálù tó jẹ́ wípé ó ò ní mọ ibi tí wọ́n ti ṣe é. Àfi k'Ọlọ́run bá ṣàánú wa ni o. O ò ní mọ ibi tí wọ́n ti ṣe é, o ò ní mọ bí wọ́n ṣe ṣe é. Wọ́n á kàn déédéé gbé màálù wá fún ẹ wípé màálù ẹ rèé. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á kíyèsára, ẹ jẹ́ á kíyèsára. Ẹ wo, ẹ jẹ́ á ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn náà. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi o. Oníṣẹ́ fẹ́ gbọ́. Kí ló dé tí àwọn gómìnà wa kò lè máa import màálù wọlé? Wọ́n busy ni. Àbí wọ́n busy ni? Tóòtọ́ Yorùbá lè jẹ màálù lójú oorun, a gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn gómìnà wa, pé a gbọ́dọ̀ sọ, wọ́n láwọn gómìnà wa, ohun tí ò jẹ́ kó ṣe ni wọ́n ń ṣe. Nǹkan tí ó yẹ kó mójútó, wọn ò mójútó. Ẹ jẹ́ á tún gbọ́ àtẹ̀jíṣẹ́ mìíràn. Ìmíràn jẹ́ kó yé wa, ó ní èdì kò ní dì wá o. Pàápàá jùlọ àwa Kìrìsìtẹ́nì, a ò ní gba èdì àwọn Fúlàní kí ó mú àwọn Mùsùlùmí, torí tó bá ti lè dọ́dọ̀ wọn, ó ti ń dọ́dọ̀ wa náà nìyẹn.
Látàrí ẹ̀, a ò ní gba èdè àwọn Muslim àti èdè àwọn Fúlàní àti Yorùbá pé èdè wọn ò ní mú wa o. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé mi. Ó ní ó ga o. We can do our own grazing cow in Yorùbá. Àwa náà lè máa dẹran wa, ká máa ṣe nǹkan wa díẹ̀ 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 nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run tún bá wa ṣe, a ní ilẹ̀, a ní ilẹ̀, kódà a ò nídìí màálù. Ìgbà tí pé àwọn èèyàn wa ti wà ní ìta lọ́hùn, wọ́n ní wọ́n á mọ bó ṣe ṣe. Bẹ́ẹ̀ tí nǹkan tún jẹ́ kó yé mi o, ó ní iṣẹ́ fẹ́ gbọ́. Bẹ́ẹ̀ ẹja tún ka àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa o, ó ní iṣẹ́ fẹ́ gbọ́. Àwa ọmọ Yorùbá náà lè da màálù fúnra wa. A nílò láti dára wa láàmú. Ẹ wo, ẹ ti jẹ́ àtúnkẹ́ ẹlòmíràn. Ìkànnì ṣé dandan ni kí a pa màálù fún patí ni? Bí ó bá ti wọ̀, ẹja lọ pa pọ̀nmọ́ tàbí ká lọ pa òṣùká ègùn. Nítorí àwọn aráabí ti ń pinnu láti máa gbé òkú màálù wá. Bẹ́ẹ̀ a ò dẹ̀ ní mọ bí tòkú èèyàn ni àbí ti màálù. We can do our grazing now in ilẹ̀ Yorùbá. Ẹ wo, ẹja tó ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Ìkànnì ṣé dandan ni kí a má pa màálù? Kí àwọn Fúlàní máa jẹ màálù wọn fúnra wọn o, tàbí kí àwọn Yorùbá Nation máa sin màálù. Ẹ jọ̀ọ́, ṣé ibi tẹ́ ẹ ti mọ̀ wípé ògo Yorùbá kò gbọdọ̀ sí lọ́wọ́ àwọn àbókí? Bẹ́ẹ̀ ni, kò gbọdọ̀ sí lọ́wọ́ wọn. Ẹ já tún ka àtẹ̀jíṣẹ́ àwọn mìíràn, kẹjá gbọ́ nǹkan tí ẹlòmíràn sọ. Bẹ́ẹ̀ nìkan ní à, Ọlọ́run Olódùmarè kò ní fi gbogbo wa sílẹ̀ o láṣẹ Èdùà. Ẹ jẹ́ ká múra. Bẹ́ẹ̀ nìkan tún gbé mi débẹ̀. Ó ní ìròyìn ayọ̀ gidi leléyìí o. Àwa gan ti ṣetán, we are ready to go into South West. A ṣetán láti wọ ilẹ̀ bàbá wa padà. This is not the pronounce the problem. I mean, this is not a problem, but good news o. Once kọ́ni lẹ́yìn tá a bá ti gba òmìnira wa tán, a yá bọ́ sí iṣẹ́ àgbẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ àwọn bàbá wa. Ayé a máa gbà á, a máa ṣe. Láti bẹ̀, ohun gbogbo a máa yàtọ̀ lọ́tùn lótùn fúnra wọn. Ẹ wo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ni mo fi ní a ó máa bẹ ọ̀ bí ẹni bẹṣu ni o. Àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀rẹ̀ wò. Gbogbo ẹni tó wá la ò ní dé. Ọmọ Yorùbá òun la ò ní dé bá. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation nìkan ló lè ṣe é. Our governors in Yoruba land are able men and women who has money should continue to import cows. Ẹ gbọ́, wọn láwọn tó bá lówó nu wa kó máa bẹ̀rẹ̀ sí ní kó màálù wọlé láti fi lè jẹ́ kó yá àwọn Fúlàní pé a lè live láì sí àwọn bẹ̀. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi o. La fi ń kí pé ó dàbọ̀.